Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọba Solomon Ọládélé Owóníyì, Ọba Àró of Kaba Kingdom, kábíyèsí o. Gbogbo ẹ̀yin orí adé tẹ́ wà lórí ìjókòó, mi ò fẹ́ jump protocol, mi ò dẹ̀ fẹ́ situation jẹ́ pé níbi hierarchy ni màá ti ṣe orí adé. Wọ́n á fi kábíyèsí Ọba Àró of Kaba, mo fi kí gbogbo ẹ̀yin orí adé tẹ́ wà lórí ìjókòó. Ẹ bá mi ní kábíyèsí o. Mo kí gbogbo ẹ̀yin olóyè tí ẹ wà lórí ìjókòó náà. Mo dẹ̀ kí gbogbo ẹ̀yin olóyè àwọn kábíyèsí wa tí ẹ tẹ̀lé wá. Mo kí àwọn olóyè ààrẹ in council tán tẹ̀lé mi wá. Mo dẹ̀ kí ẹ̀gbọ́n wa Dr. Ate tó jẹ́ nínú àwọn tó tọ̀nà wa débí báyìí ní ìlú Òkun, mo kí wọn o. Mo kí Honourable Chairman ti Kàbà, mo dẹ̀ kí olóyè mi Báàrẹ̀ Gúnwà, Honourable Chairman Ìjùmú tàbíjọ wà láti ayé alálùmọ́lẹ̀. Mo kí gbogbo ẹ̀yin OPU lónìí o, ẹ kú oríire o. Mo dẹ̀ kí gbogbo, ṣùgbọ́n màá dúpẹ́ lọ́wọ́ yín, gbogbo akitiyan yín lórí 8th World Congress tàbí wá ṣe ní ìlú Òkun. Ìlú Òkun la fi sọrí, ṣùgbọ́n ìlú Kàbà la ti fẹ́ ṣe. Inú mi dùn wípé nǹkan tí mo fẹ́ gbọ́ mo ti gbọ́ lẹ́nu àwọn cultural troupe yẹn. Nǹkan tí mo fẹ́ gbọ́ òǹgbọ́n ni mo ti gbọ́ lẹ́nu àwọn cultural troupe yẹn pé ọmọ Odùduwà ni wá, à ń ṣe ọmọ Gàmbàrí. Mo ti ń gbé láti wá sí Òkun, ó ti fẹ́ tó bí 3 years ago mo ti ń gbé. Ọmọ yìí kan wà, ọmọ àjọ wa ni, ó dà pé ìyá ẹ̀ jẹ́ Òkun, à ń pè ní Buska. Almost every week lọ́wọ́ pé ààrẹ ìjọ wo lẹ máa lọ sókun? Ẹ ti tọ́ gbogbo ilẹ̀ Yorùbá, ẹ tí tọ́ ẹ̀tàn tẹ̀ bá lókun. Mo ní Buska ní sùúrù, gbogbo nǹkan pẹ̀lú yín pẹ̀lú àsìkò. Tí ààrẹ bá fẹ́ rìnrìn àjò, ààrẹ ò ń rìnrìn àjò àbùkù, èèwọ̀ ni. Ìrìn àjò tí àbùkù bá máa wà, ààrẹ ò ní rìn. Ọjọ́ tí ò ní sí àbùkù ni ààrẹ máa ń rìn. Inú mi dùn wípé MC mọ díẹ̀ nínú ààrẹ. Bàbá tó ń sọ̀rọ̀ yẹn, wọ́n mọ díẹ̀ nínú ààrẹ. Oyè kan ti dálẹ̀, Aláàfin Àjàgbó láti 1530 ló ti dálẹ̀, almost 500 years ago. Àwa dáadẹ̀ wá láǹfààní láti jẹ́, èmi ni mo jẹ́ number 15 nínú àwọn tó ti jẹ ààrẹ. And kò sí ààrẹ tí ò ń jagun. Ogun oríṣiríṣi ló wà. Intellectual war wà, fighting to defend your cultural identity wà. Kì í ṣe gbogbo ogun ní ogun ìbọn, ogun ẹ̀mí wà. Kò dẹ̀ sí ẹ̀dá alààyè kan tó máa wà láyé tí ò ní jagun ẹ̀mí. Ọjọ́ tán bá ti fi ẹ́ sórí olóyè jagunjagun, bó o bá jagun ìbọn, wàá jagun ẹ̀mí. Tèmi náà dẹ̀ ti rí lápẹẹrẹ lẹ́nu bí ọdún 4 tí mo ti joyè yìí sìn. Mo ti ja ogun ẹnu, mo ti jagun intellectual war, mo ti jagun ẹ̀mí. Kò sí bọ́yẹ fún ẹ lóyè tóyè yẹn ò ní rù ẹ́. So wíwá mi tí mo wá bíbà yìí kì í ṣe wíwá lásán.
Mo ti wá fi ẹsẹ̀ kan ilẹ̀ Odùduwà tí mi ò tí ì fẹsẹ̀ kàn for many years. Inú mi dẹ̀ dùn nígbà tí bàbá máa sọ ọ̀rọ̀, wọ́n ní lẹ́yìn bàbá Awólọ́wọ̀, wọ́n ní èmi ni mo ṣe èkejì. Mo ń sọ sọ́kàn mi, mo ní mo kú oríire tí máa wá sí ìlú Òkun. Inú mi dẹ̀ dùn pẹ̀lú gbogbo speech tí ẹ ti sọ mí báyìí. Ẹ ń try láti identify pẹ̀lú orísun yín. Mo bá kan nú àwọn ọmọ yín sọ̀rọ̀ láàárọ̀ yìí. Mo láti sọ wípé, ah, distinguished senator, ọ̀rẹ́ mi ni tẹ́lẹ̀ for a long time, Senator Adéyẹmí Smart. Ó bá wá ń sọ ìtàn ìlú kọ̀ọ̀kan ní Òkun, bí Òkun ṣe àtà, bí ilẹ̀ Òkun ṣe jẹ́ ọmọ Yorùbá gidi. Ó dárúkọ Ìjùmú. Mi ì lè rántí àwọn history yẹn bóyá sọ, ó ń sọ ní kọ̀ọ̀kan, ó ń break ẹ̀ ní kọ̀ọ̀kan, ó dárúkọ Ìyàbóyè, ó dárúkọ Ìyàrá, ó dárúkọ Lọ́kọ́jà, ó bẹ̀rẹ̀ sí í sọ. Bó ṣe ń sọ, mo lè ní, Yorùbá ń sọ nǹkan nù díẹ̀ díẹ̀. Àìbìkítà òun ló ti Yorùbá débi tó dé yìí. Nígbà tó ní ọmọ ìyá tí kan wà níbì kan, tẹ́yìn ọmọ ìyá kan wá wà níbì kan, tẹ́ wá ń gbádùn, tẹ́ wá gbàgbé àwọn ọmọ ìyá yín sí ibì kan. Nǹkan tó ń jẹ Yorùbá níyà nìyẹn. Tẹ́ bá dẹ̀ rí gbogbo ilẹ̀ tó gbà lọ́wọ́ Yorùbá, àìbìkítà ló kó bá Yorùbá. Kò sí ogun tí Yorùbá bá parapọ̀ jà, kò sí ìran tó lè defeat wọn láfíríkà. Ṣùgbọ́n tó bá ń fìyà ń jẹ Òkun, àwọn Yorùbá tó wà ní West á ní àwọn ará Òkun nìyẹn, kò kàn mí. Tó bá ń fìyà ń jẹ Yorùbá tó wà ní Kwara, àwọn tó wà ní West wá ní àwọn ará Kwara Ìgbóònà nìyẹn, kò kàn mí. Kò kàn mí, kò kàn mí, ó ti kanlẹ̀ Yorùbá báyìí. Wàá bẹ̀ yín. Ẹ múra yín ní òṣùṣù ọwọ̀. Àwa bíbá wa jagun. Àwa ṣe ètò, a dẹ̀ wá kí ẹ̀yin orí adé ni. A dẹ̀ wá kí àwọn ọmọ ìyá wa. Ṣùgbọ́n message mo fẹ́ mú fún yín ni pé Okun Development Association yẹn tó jẹ́ association, ẹ dì í mú dáadáa. Kí gbogbo ìlú, gbogbo association tó dẹ̀ wà ní ìlú kan affiliate pẹ̀lú Okun Development Association. Kẹ́ ẹ dẹ̀ má jẹ́ kí Okun Development Association kó wọnú òṣèlú. Òṣèlú ló máa ń fọ́ ẹgbẹ́. Ẹgbẹ́ tó bá máa jẹ́ association tó máa jẹ́ tòṣèlú, jẹ́ kó lọ ṣòṣèlú. Èyí tó máa dúró fún interest Okun, kó dúró fún interest Okun. Nítorí pé kí ìrẹ́pọ̀ lè wà, kí òṣèlú má bàa lè yà yín. Mo dẹ̀ wá bẹ̀ yín wípé ẹ máa faramọ́ West díẹ̀díẹ̀. Bí ẹ̀yin ọba Okun ṣe lọ ń kí kábíyèsí Ọọ̀ni, ẹ lọ máa kí Aláàfin. Ẹ máa gbìyànjú kẹ́ máa kí kábíyèsí Ọọ̀ni, kẹ́ máa kí Aláàfin. Má dẹ̀ ti bá kábíyèsí Ọọ̀ni sọ̀rọ̀, á lọ sí ọ̀dọ̀ wọn. A lọ ṣọdún Oòduà lọ́dọ̀ wọn ní Monday. Màá wá bẹ̀ kábíyèsí pé kó wá pay personal visit. Torí mo gbọ́ pé ẹ̀yin náà ti lọ kí wọn, kó wá pay ẹ̀ sí Okun. Màá dẹ̀ ti bẹ̀ kábíyèsí Aláàfin náà pé ẹ wá kí wọn, àwọn náà wá pay personal visit sí. Tí a bá ti ń ṣe bẹ́ẹ̀ yẹn, bond á máa strong láàárín wa. Nǹkan táwa bá ní tá a bá máa fi ràn yín lọ́wọ́, á fi ràn yín lọ́wọ́. Nǹkan tẹ́yin bá dẹ̀ ní, torí mo gbọ́ pé ẹ sọ pé ẹ lókun, ẹ dẹ̀ lágbára gan. Àwọn Yorùbá dẹ̀ sọ pé àràkún laṣọ gbági, àbí mo parọ́ ni? Nǹkan tẹ́yin náà bá fẹ́ fi ràn wá lọ́wọ́, ẹ fi ràn wá lọ́wọ́. Mo dẹ̀ rí nǹkan kan bíbá yìí. Ó dẹ̀ jẹ́ kí n ti rántí ìlú tí mo ti wá tó jẹ́ Arigidi Àkókó. Bọ́n ṣe ń kí kábíyèsí, wọ́n ní òdí o. Ó wá fi ń yé mi wípé kò sí different láàárín Àkókó àti Òkun. Tí wọ́n bá ń kí kábíyèsí tiwa náà, àwọn aráàlú wa máa ní òdí o, Zaki of Arigidi. Mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ wípé ìyá ìyá mi, Àjọwá ló ti wá, Ọ̀jọ̀ ní Àjọwá ni. Èdè tẹ́ ẹ̀ ń sọ yìí kò yàtọ̀ sí ìyá ìyá mi, nǹkan èdè tí ìyá ìyá mi sọ. Torí mo gbé ní ọ̀dọ̀ wọn nígbà tí mo wà kékeré for 3 years. Tí a bá lọ sóko, a ní Gani ọ̀múra yín, Gani ọ̀múra yín. Exactly èdè Okun yẹn. Exactly Èdè Òkun yẹn òun ni ìyá ìyá mi Ọmọrìsọ́lá tó máa títí tó fi dàgbà, tó fi wọ 94 years tó fi kú, èdè yẹn kò lẹ́nu ẹ̀. Erúṣu ni bàbá ìyá mi, Erúṣu ló dẹ̀ gbé láti ìgbà tó ti fẹ́ dídàgbà, ṣùgbọ́n èdè Ọ̀jọ̀ yẹn o kò lẹ́nu ẹ̀. Identity strong, ó máa ń ṣòro láti infiltrate. Even ibi tó gbọ́ bá bẹ̀ mọ́ wa lọ́wọ́ nílọrin, ọba Ìlọrin gan Yorùbá ló ń sọ. Gbogbo Ìlọrin, èdè Yorùbá ló ń sọ, torí o ò lè gbé alálẹ̀ Ìlọrin, o ò lè gbé lọ sí Sókótó, nítorí pé alálẹ̀ Yorùbá ló wà ní alálẹ̀ Ìlọrin. Láàárín Òmùò sí Ìyàwó yìí, nígbà tá a dé boundary Èkìtì, a rí àwọn army tó wà ńbẹ̀. Àwọn iná ló gbà á lálejò pẹ̀lú àwọn agbófinró. Wọ́n pàdé wa, wọ́n wá sọ pé bàbá ti kúrò ní checking point yẹn, a ti bọ́ sí Kogi. Mo wá ń fojú wá omi, omi náà máa fi ń ṣe boundary state to state. Mo wá ń fojú wá omi, òun wo river, òun wo bridge tán fi pín Èkìtì àti Òkun. Mi ò rí bridge o sí tàbí dé Kàbà. Mo ní ah, mo ní wọ́n máa dalẹ̀ Yorùbá rúpọ̀. Ṣùgbọ́n nínú orin tí mò ń gbọ́, ẹ̀ ń sọ pé òyìnbó ló ṣe ayé bí ò ṣe yẹ kó ṣayé, ṣùgbọ́n àwọn tó ní pencil bẹ́ẹ̀ náà ní eraser wà o. Ẹ jẹ́ ká múra síṣẹ́ kí ọmọ Yorùbá ó lè ṣọ̀kan. Bó jẹ́ pé àsìkò yìí mo ṣe ń sọ torí àwọn oníwèé ìròyìn wà bíbáyìí. Àwọn ọmọ Yorùbá tá wà ní West, bóyá ara nǹkan tí ìyà fi ń jẹ wá ni pé torí pé a ti gbàgbé àwọn ọmọ ìyá wa sí ibi tán wà. Ẹ jẹ́ ká gbìyànjú ká fa àwọn ọmọ Yorùbá tó wà ní Òkun àti Kwara mọ́ra. Mo dẹ̀ fẹ́ sọ fún yín wípé nínú àwọn tó train mi as an activist, àwọn ọmọ Òkun pọ̀ ńbẹ̀ o. Fẹ́mi Ọbáyọrí, Rótìmí Ọbádọ̀fin, wọ́n fẹ́ tó méje àwọn tó train mi gẹ́gẹ́ bí activist, ọmọ Òkun ni, torí liberation ilẹ̀ Yorùbá jẹ wọ́n lógún ju àwa táwa West lọ. Kí ló dẹ̀ fà á ni pé nǹkan tójú wọn ń rí níbi tán wà. Wọ́n á ń sọ ti àṣẹtaṣẹ tí Ọlọ́run fún mi, láìpẹ́ láì jìnnà, á bọ́ lóko ẹrú yìí o. Láìpẹ́ láì jìnnà, á bọ́ lóko ẹrú yìí o. Ẹni tó bá ní ká má bọ́ lóko ẹrú, alálẹ̀ àgbáyé á gbégbìn. Ẹnu Yorùbá kò láìpẹ́ láì jìnnà o. Ibikíbi tọ́mọ Odùduwà bá wà lórígun mẹ́rin àgbáyé, ìyà ò ní jẹ mọ́ o. Ògo Odùduwà á farahàn ní gbogbo ibi tọ́mọ Yorùbá wà lórígun mẹ́rin àgbáyé. Ìṣọ̀kan ilẹ̀ káàárọ̀ òjíire, Ọlọ́run á mú wá sí ìmúṣẹ láìpẹ́ láì jìnnà. Gbogbo ẹ̀yin ọba aládé, ẹ̀yin tí ìlú ilẹ̀ Yorùbá wà lọ́wọ́ ẹ̀, orí ìtẹ́ tẹ́ jókòó sí, ẹ̀ ní fòṣìṣe o, ẹ̀ ní fìyà jẹ o, ẹ̀ ní fìyà ṣe o. Orí ìtẹ́ yín ò ní gbóná mọ́ yín dì í. Gbogbo ìlú tẹ́ ṣe alákòóso lórí ẹ̀, ìlú náà ní àlùbáríkà ní agbára Ọlọ́run. Gbogbo nǹkan tó tẹ́ ń rò tó wù yín lọ́kàn, torí mo rí pé nínú orin yẹn, orin lẹ̀yàn máa fi ń send message. Tó bá yẹn ń ka speech báyìí, kì í tètè ń jẹ́ message tó wọ̀nyàn létí. Orin ni ló máa ń fast. Ẹ dẹ̀ rí pé nígbà táwọn ẹlẹ́sìn bá fẹ́ gbé ẹ̀sìn kalẹ̀, orin náà fi máa ń jẹ́ kí àwọn èèyàn gba ẹ̀sìn. Mo rí nínú cultural troupe yẹn, wọ́n ní Òkun State ló wu àwọn. Ọ̀run á fàṣẹ sí láìpẹ́. Ìṣẹ̀dálẹ̀ Yorùbá fàṣẹ sí láìpẹ́. Igun mẹ́rin ilẹ̀ Yorùbá fàṣẹ sí láìpẹ́. Ọba tó dá ayé àti ọ̀run á fàṣẹ sí láìpẹ́. Látẹnu ní lọ, gbogbo ọmọ Yorùbá tó wà ní Òkun, ẹnu yín á bẹ̀rẹ̀ sí ń kò ní o. Ọmọ Yorùbá ìlú Òkun, ẹ máa lálùbáríkà, ẹ máa rí bá ti ṣe, ẹ máa rọ́nà gbégbà. Owó tí ń dẹ́rù bòṣì, owó tágbà náà ò lè wọ̀, á wá wọ̀ ìlú Òkun. Ìtura, àlùbáríkà, Àwa wọ ìlú Òkun. Gbogbo ibi tí ọrọ̀ àlùmọ́nì ò tíì sí, ọrọ̀ àlùmọ́nì á bẹ̀ sí jáde bẹ́ẹ̀. Gbogbo àwọn ọmọ wa tó ti fọwọ́ gbogbo ẹ̀ mọ́lẹ̀, àwọn ogun ọ̀run wọn á ṣẹ́gun fún wọn láìpẹ́ láyé. Gbogbo ibi tó bá lọ, ẹnì ìṣáájú náà máa jẹ́ o. Wọn ò ní jẹ́ ní ẹ̀yìn o. Àwa náà tá a wá wá sí ìlú yín, àní kábàámọ̀ o. A máa wá ní gbogbo ìgbà lágbára Ọlọ́run, torí wọ́n ní ilé baba kì í bọmọ lẹ́rù. Ní agbára Ọlọ́run, gbogbo ètò òkùtàn ti gbà, Ọlọ́run á bá wa gbà á, torí wọ́n ní olè tó jí kàkà kí ọba, níbo ló ti fẹ́ fún? Ní agbára Ọlọ́run, láìpẹ́ láì jìnnà, gbogbo ọmọ Yorùbá bọ́ lóko ẹrú.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.